Ẹ káalẹ́. Mo kí wa látòkè délẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀. Nílé lóko lẹ́yìn odi, mo kí gbogbo wa. Gbogbo àwa Mùsùlùmí látòkè délẹ̀, mo kí wa. Gbogbo àwa Kìrìsìtẹ́nì látòkè délẹ̀, mo kí wa. Gbogbo àwa oníṣẹ̀ṣe látòkè délẹ̀, mo kí gbogbo wa. Kí n wá tó tẹ̀síwájú, mo kí àpèrè Ṣọ̀ún, mo kí bàbá wa Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi, Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, pé kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ogun ọ̀sìn, ogun ẹ̀sìn, ìjà ẹ̀sìn, Ọlọ́run ní gbé wọ ìlú Ògbómọ̀ṣọ́, kò ní gbé wọ ilẹ̀ Yorùbá lápapọ̀, kò ní gbé wọ orílẹ̀-èdè yìí. Àlàáfíà, àlàáfíà la máa fi lòlú lọ. Mo kí wa. Ọ̀rọ̀ àwa Mùsùlùmí mo bá wá o. Ọ̀rọ̀ àwa Mùsùlùmí ni mo bá wá. Ọ̀rọ̀ àwa Mùsùlùmí, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa tó jẹ́ wípé iṣẹ́ àfáà níṣẹ́ tiyín. Iṣẹ́ tí wọ́n ń pè ní iṣẹ́ àfáà, òun lẹ̀ ń jókòó lé lórí. Tá bá wá ń sọ ń pa ẹ̀yin àfáà, tá a bá dárúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba tó ju ọba lọ, tá a yin ọba, tá a dárúkọ àwọn ànábì, ní wọn ànábì Muhammad sallallahu alaihi wasallam ńlọ́wà, ẹni àkàyìndé gbẹ̀gbọ́n, ọ̀gá gbogbo àwọn ànábì, aṣíwájú àwa Mùsùlùmí sallallahu alaihi wasallam. Lẹ́yìn àwọn ànábì, ẹ tún sọ ń pa àwọn màláíkà, ẹ sọ ń pa àwọn àlìjànú, ẹ sọ̀rọ̀ ń pa àwọn wàlíyì Ọlọ́run, ẹ sọ̀rọ̀ ń pa àwọn àfáà, àwọn àfáà ńláńlá jàǹkànjàǹkàn, àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń fi àárọ̀, ọ̀sán, alẹ́, òru wọn tí wọ́n fi ń yin Ọlọ́run lógo, tọ́lọ́run sì fi ń gbàdúrà gbogbo àgbáyé. Bàbá wa sọ̀rọ̀ ń pa ẹ̀sìn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa nínú ẹ̀sìn Islam, tẹ́ ẹ jẹ́ àfáà, ẹ máa fi ń yé wa wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam yìí lọ́nà. Kò sí ẹ̀sìn míì láyé yìí o tá a lè fi wé ẹ̀sìn Islam. Kò sì sí ẹ̀sìn kankan bẹ́ẹ̀ ti ṣe máa sọ ọ́ wípé tó bá dọjọ́ gbéǹde àlìkíyámà, níjọ́ tọ́lọ́run ọba tí ó ṣèdájọ́ gbogbo ayé, pé kò sí ẹ̀sìn kankan tó tayọ ẹ̀sìn Islam tọ́lọ́run ó tẹ́wọ́ gbà, pé gbogbo àwọn ẹ̀sìn yòókù wọn ní já tẹ́wọ́ gbà gẹ́gẹ́ bí ẹ̀sìn máa ń sọ. A gbọ́, a sì gbà. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwa Mùsùlùmí, ó ka ọ̀pọ̀lọpọ̀ àwa Mùsùlùmí gan láyà. Ọ̀rọ̀ àwa Mùsùlùmí, ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwa Mùsùlùmí gan ní kàyéfì, nítorí wípé gbogbo òfin tá a sọ pé ó wà nínú Àlùkùránì tọ́lọ́run là kalẹ̀ fáwa Mùsùlùmí, tí Ọlọ́run là kalẹ̀ fún gbogbo àwa Mùsùlùmí lápapọ̀, wípé báyìí ni ká ṣe máa gbé pẹ̀lú ara wa, báyìí ni ká ṣe máa gbé pẹ̀lú àwọn ọmọlàkejì wa. Tá a bá sì ní parọ́ o, ẹ̀yin àfáà náà lè máa ń sọ wípé kò sí ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ láyé yìí, kò sí tẹ́ fẹ́ sọ̀rọ̀ lé láyé yìí tí Àlùkùránì ò sọ ń pa ẹ̀. Tèmi yìí sì nígbàgbọ́ nú rẹ̀. Ká bẹ̀rẹ̀ látorí ibi irùngbọ̀n, irùngbọ̀n súnà yìí wípé tí èèyàn bá dá irùngbọ̀n sí, ó fi jọ ànábì, ó fi kọ́ sí ànábì ni. Kó tó di pé mo dá irùngbọ̀n yìí sí, mo béèrè lọ́wọ́ àfáà yìí pé irùngbọ̀n wù mí láti dá sí, ọ̀nà wo mo lè rìn? Wọ́n ní dá sí náà ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tí ànábì Muhammad sallallahu alaihi wasallam, bí ní Àlùkùránì wọ́n sì pè ní wípé Ọ̀rọ̀ wà lórí irùngbọ̀n o, pé ẹni tí ó bá dá irùngbọ̀n sí, ó gbọ́dọ̀ mú àwọn òfin kan ṣẹ. Nínú rẹ̀ ni wọ́n kà wípé èèyàn gbọ́dọ̀ máa parọ́, èèyàn gbọ́dọ̀ jónírọ́ èèyàn, èèyàn gbọ́dọ̀ jólótìítọ́, èèyàn gbọ́dọ̀ jẹ́ olè, ẹni tí ń fẹ́wọ́, ọwọ́ èèyàn gbọ́dọ̀ mọ́, èèyàn gbọ́dọ̀ jẹ́ oníṣìná, ẹni tí ń ṣàgbèrè, tí ń ṣe ṣìná pẹ̀lú àwọn obìnrin. Gbogbo ọ̀nà tí ìbá wù tí ìbá jẹ́, wọ́n ka àwọn òfin yìí lẹ̀ fún mi. Mo ní mo gbọ́, mo gbà. Ń ló jẹ́ kí n dá irùngbọ̀n yìí sí. N tó mú mi bẹ̀rẹ̀ láti bẹ̀ ni wípé kí ọ̀rọ̀ ó lè yé wa dáadáa, torí pé ẹ kàn rí irùngbọ̀n yìí ni, èmi ò kí ń ṣe àfáà mùsùlùmí. Mi máa ń pa Àlùkùránì, mi màdìtì. Àwọn wáàsí tí ẹ̀ ń ṣe, òun lèmi máa gbọ́ ní gbogbo ìgbà. Mo fi ń ṣàtọ́nà ayé mi. Òun ni mo fi ń mọ bí mo ṣe ń sin lọ́run. Pàápàá jùlọ, mo tún wá ní oore kan tó jẹ́ pé Ọlọ́run ṣe fún mi. Wájú stúdíò mi gangan ní Central Mosque wà. Tó jẹ́ wípé fífi sísin lọ́run, gbígbọ́ wáàsí, Ọlọ́run ní pé kó rọrùn fún mi gan. Mo fẹ́ràn ẹ̀sìn Islam gan. Mo fẹ́ràn ẹ̀sìn Islam. Àpáàtì fún wípé wọ́n bí mi sínú rẹ̀. Ká yọ wípé wọ́n bí mi sínú ẹ̀ kúrò ńbẹ̀ torí pé màmá mi mùsùlùmí ni, bàbá mi mùsùlùmí, bàbá bàbá mi mùsùlùmí, bàbá tó bí ìyá mi mùsùlùmí ni wọ́n, màmá tó bí màmá mi mùsùlùmí gbogbo wọn. So ká wá yọ ìyẹn kúrò ńbẹ̀. Àwọn ìgbésẹ̀ kan wà tó mú mi nífẹ̀ẹ́ ẹ̀sìn Islam. Àkọ́kọ́ ni wípé Alukurani tí à ń kà, ta ní ọ̀rọ̀ Ọlọ́run ló wà nínú rẹ̀, tẹ́yìn àfáà ń wí bẹ́ẹ̀ fún wa. Alukurani yìí kan náà ni, ẹyọ kan péré ni. Tẹ́ bá lọ ìlú òyìnbó, tẹ́ wá lé aláwọ̀ dúdú, tẹ́ lọ sọ́dọ̀ Haúsá, tẹ́ lọ sọ́dọ̀ àwọn Benin, tẹ́ lọ sọ́dọ̀ àwọn Japanese, kẹ́ wá sí Áfíríkà ń bí, gbogbo ibikíbi tó bá lè wù kẹ́ ẹ lọ lórí ilẹ̀ ayé yìí, Alukurani yìí ẹyọ kan náà ni. Ó mú mi sóò nífẹ̀ẹ́ rẹ̀ wípé kò yà bálabàla. Àdíìtì náà sì níyìí, ìkan kan náà ni, kò yàtọ̀. Dẹ̀ bá a ṣe ń jọ́sìn nínú mọ́ṣáláṣí, bá a ṣe ń kírun, gbogbo àwọn ètò àwẹ̀, oríṣiríṣi àwọn ètò tọ́lọ́run dá là kalẹ̀ tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó là kalẹ̀ fún wa, tá a fi ń ṣe ìjọsìn fọ́lọ́run, tá a fi ń tẹ̀lé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tá a fi ń kọ́kọ́ sí rẹ̀. Ẹ rí i pé bákan náà ni gbogbo wa máa ń ṣe. Àwọn nǹkan yìí mú mi jẹ́ kí n nífẹ̀ẹ́ ẹ̀sìn Islam gan. Tá bá tún wá gbé yẹ̀wò nípa ìmọ́tótó, tí èèyàn bá lọ toilet, tó bá lo pépà láti fi clean ara rẹ̀, tàbí èèyàn lo ewé láti fi clean ara rẹ̀, ẹ lè fi wé ẹni tó lo omi, tó lo omi yẹn lálòsẹ́kù, yàtọ̀ fún pé à ń manage omi lò, tí a lo omi lálòsẹ́kù, ẹ rí wípé ara ó mọ́, yóò sì dá sáká tí ò ní sí òórùn kankan. Tá a bá sì sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin, tàbí wípé ọkùnrin tiẹ̀ wá sùn ní ó wá lálàá, ó wá da nǹkan sára, tàbí obìnrin náà, jẹ́nàbà wà tí ẹ kọ́ wa láti inú ẹ̀sìn, láti inú Alukuran tí Ọlọ́run là kalẹ̀ wípé ká fọra wa mọ́. Kódà láìsí pé èèyàn bá rí iṣẹ́ ìbálòpọ̀ pẹ̀lú obìnrin àbọ́kùnrin gan, èèyàn lè ṣe é. Wọ́n lọ dáa kéèyàn ó ṣe, kéèyàn máa wà nímọ́tótó. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àlùwàlá. Ẹ rí i pé ẹ̀ẹ̀márùn-ún là ń kírun lójúmọ́. A ṣàlùwàlá ká tó ṣe é. Àkọ́kọ́, a ṣàlùwàlá kejì, a ṣàlùwàlá kẹta, a ṣàlùwàlá kẹrin, a ṣàlùwàlá ẹlẹ́ẹ̀karùn-ún. Ká yọ ti ìrun kíkí gan kúrò níbẹ̀. Ká yọ ti ìrun kíkí kúrò níbẹ̀. Kéèyàn ó bu omi kó san pá bá ṣe máa ń ṣe yẹn, bá ṣe máa ń ṣàlùwàlá yẹn. Kéèyàn jẹ́ Kìrìsìtẹ́nì àbí ẹlẹ́sìn míì kó kàn ṣe bẹ́ẹ̀ láàárọ̀. Tó bá tún di bí ọwọ́ aago 2 tá a máa ń kírun ọ̀sán yẹn, kó tún ṣe. Tó bá tún di aago 4, kó tún ṣe. Tó bá tún dalẹ́, kó tún ṣe lẹ́ẹ̀mejì tó kù. A rí wípé temperature ara gan á lọlẹ̀. Gbogbo bí tí òkàrò gbóná tó, tí èèyàn bá wà lẹ́nu iṣẹ́ èèyàn, Tàbí èèyàn yanjú àwọn nǹkan kan láti nǹkan bí aago 11, 12, aago 1 wá ń lọ aago 2, tí èèyàn bá ṣàlùwàlá, yóò dàbí ìgbà tí èèyàn wẹ̀ ni, ara èèyàn ó balẹ̀ wá, orí ó tutù, ọpọlọ ó wálẹ̀, ọpọlọ ó tún ṣẹ́, yóò tún bẹ̀rẹ̀ iṣẹ́ tó tún normal ju ti tẹ́lẹ̀ lọ. Gbogbo àwọn ẹ̀yà ara èèyàn, bí ìgbà tí èèyàn ṣẹ̀ṣẹ̀ tún jí wọn kalẹ̀, bí ìgbà wọn ti sùn tẹ́lẹ̀ tí èèyàn wá tún jí wọn, tára wá jí pépé. Bẹ́ẹ̀ náà ni àlùwàlá yìí rí lára tèmi. Mo sì rò pé bẹ́ẹ̀ náà ni ó rí lára àwọn míì náà. Àwọn nǹkan tí mò ń kà lẹ̀ yìí, ó jẹ́ àwọn nǹkan tó jẹ́ kí n nífẹ̀ẹ́ sí ẹ̀sìn Islam. Then àwẹ̀ gbígbà. Tí èèyàn bá ń gba àwẹ̀, even gan kí èèyàn má gba àwẹ̀, kébi pààyàn, lẹ́ni tó fẹ́ jẹun, tí ń wá nǹkan tí ó jẹ, tí ò wá rí jẹ láàárọ̀, tí ò rí jẹ lọ́sàn-án, tí wá ń bọ́ sọ́wọ́ ìrọ̀lẹ́, èèyàn mọ iyì Ọlọ́run. Ìjọ yẹn èèyàn mọ̀ wípé ẹnìkan wà tó dá wa. Èèyàn mọ̀ wípé pọ́ ẹnìkan wà tó ju gbogbo wa lọ, torí wípé ìrònú èèyàn yàtọ̀. Tó bá pẹ́ ni tí ìrònú tẹ́lẹ̀ rárá ni, tébi bá pààyàn, èèyàn ó ronú. Àwọn inú tí èèyàn dẹ̀ lè rò ní wípé, ebi máa ń pa mí, kí mo fẹ́ jẹ. Lẹ́yìn ìgbà yẹn, tí èèyàn bá ní n tó fẹ́ jẹ, jẹ́ n rin ọ̀nà tí màá fi pèsè oúnjẹ, tàbí pé mo lówó lọ́wọ́, jẹ́ n rìn bí màá ṣe wá ọ̀nà tí màá fi róúnjẹ rà. Tí èèyàn bá wá ní oúnjẹ rárá tó fẹ́ jẹ, tí ó sì lágbẹ́kẹ̀lé kankan, yóò wá mọ iyì Ọlọ́run, torí pé tébi bá pa á láàárọ̀ yẹn, kò ní tí mọ̀ lọ́rọ̀. Tí bá wá ń lọ bí ọwọ́ ọ̀sán, tára fẹ́ máa gbóná, tó fẹ́ máa po, tójú fẹ́ máa pòyì yẹn, ìgbà yẹn ọpọlọ wá sílẹ̀, yóò máa ronú oríṣiríṣi nǹkan. Bó lòun ṣe fẹ́ rí oúnjẹ tóun fẹ́ jẹ, ìyẹn àkọ́kọ́. Tó bá jẹ́ pé ẹni tí ò sí ìlú rẹ̀ rárá, tó wà ní ọ̀nà jíjìn réré ni, tí ò sì ní mọ̀lẹ́bí kankan nílùú yẹn, lọ́jọ́ yẹn gangan ní wákàtí ọ̀wọ̀ yẹn, yóò rántí ìlú rẹ̀. Pé háà, tí n bá wà nílé ni lọ́dọ̀ àwọn òbí mi, ebi ò mà lè pa mí báyìí. Kó wá débi wípé kò róúnjẹ àárọ̀ yẹn jẹ, kò rí tọ̀sán jẹ, alẹ́, n tí ó wù ú jẹ, n tí ó sì yó, ń ló rí jẹ. Ó tún wá bá a sùn bẹ́ẹ̀ dọjọ́ kejì. Lọ́jọ́ kejì yẹn tó bá jí báyìí, ṣeé ṣe gan kó má gbádùn oorun. Ẹlòmíì ó sọ pé òun ò lè rórun sùn tébi bá ń pọ̀ òun, òun á ṣàìsùn mọ́júmọ́ ni. Ẹlòmíì ó lóun ó rórun sùn, tóun bá tún jí báyìí, ebi yóò tún pọ̀ ni. Kó tún wá di ọjọ́ kejì, kó tún kò mọ́ ebi yẹn again, kó má ní àgbẹ́kẹ̀lé kankan, yóò mọ̀ wípé ẹnìkan wà tó dá wa. Yóò ronú gbogbo ilé ayé ẹ̀, yóò ronú ìrìn àjò ẹ̀ bí ṣe ń bọ̀ látẹ̀yìn, ibi tó bá a dé, ibi tí ń lọ, kí làgbẹ́kẹ̀lé òun gangan, ọ̀nà wo lòun fẹ́ rìn tóun fẹ́ fi dúró gẹ́gẹ́ bí ọkùnrin àbí tóun fẹ́ fi dúró gẹ́gẹ́ bí obìnrin tí ó lè dá ẹnu ara rẹ̀ bọ́. So mo ro ìyẹn lọ síbi ìtàwẹ̀. Ẹ rí i wípé ká má tanra wa, tíyẹn bá gbààwẹ̀, ó jẹ́ Kìrìsìtẹ́nì ni, ó jẹ́ Mùsùlùmí ni, ó jẹ́ oníṣẹ̀ṣe ni. Tíyẹn bá gbààwẹ̀, ìwà àmọ́ bóńkálukú ṣe ń gbààwẹ̀ tẹ̀bọ̀ tí Mùsùlùmí. Tíyẹn bá gbààwẹ̀ yẹn, tí bá ń lọ bí ọwọ́ aago 12 ọ̀sán, tí ń lọ bí aago 1, aago 2, tí ń lọ bí aago 3, 4, èèyàn mọ̀ nínú ara wípé, ah, òun gbààwẹ̀. So àwọn nǹkan tá à ń ṣe yìí, ó mú mi jẹ́ kí n nífẹ̀ẹ́ ẹ̀sìn, torí wípé ẹ̀dá tó bá ní conscience, téèyàn bá gbààwẹ̀ àbí tébi bá pààyàn, tọ́lọ́run mọ̀ọ́mọ̀ febi pààyàn láti kọ́yàn lọ́gbọ́n, bóyá láàrin oṣù kan ni téèyàn fèsì ebi gidi téèyàn ò rí n tó wù jẹ, n tí ó wù tí ń jẹ yẹn gan kò tún rí i jẹ lásìkò tó wù, kò sì tún yó. Yóò mú kéèyàn ronú ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Even gan níbi irú ebi bẹ́ẹ̀ yẹn, ìlọ̀nà tí máa ń là fẹ́lòmíì, tí ó wàá ro gbogbo tó yẹ kó ronú tẹ́lẹ̀ tí ò ronú gbà tí máa fi yó yẹn, yóò wá ronú yẹn títí, yóò wá wá àyè kan, yóò lọ dá jókòó. Tó bá tún wá kù nìkan nu yàrá, ó lè ro ọ̀rọ̀ ara ẹ̀ títí tílẹ̀ ó sì fi mọ́ pé ọ̀nà wo lòun fẹ́ rìn tó fẹ́ jọ́nà àbáyọ fóun. Wàláhì, ṣeé ṣe kílẹ̀ ó tó mọ́ kó rọ́nà àbáyọ. Tó jẹ́ pé tílẹ̀ bá wá mọ́, tọ́wẹ̀ tó múra tó gbórí lọ́nà ibẹ̀, ọ̀nà ó sì là, tíṣẹ́ tí ó máa ṣe tí ó fi máa róúnjẹ òòjọ́ rẹ̀ pẹ̀lú rọrùn yóò sì wáyé. Then ká gbàwẹ̀, ká fi sin Ọlọ́run, ká fi béèrè oore lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀rí pọ́ dáa.
Gbogbo àwọn kinní yìí tá a bá wá wò, ẹ́ rí pé ó pọ̀ gan-an, ó pọ̀ gan-an, ó pọ̀ tí kìí ṣe díẹ̀. Tẹ́yìn àfáà bá ń kà á lẹ̀, ó pọ̀ gan-an. Ṣùgbọ́n tá a bá wá wò dáadáa, àwa mùsùlùmí, a ní ká mọ Ọlọ́run lọ́kan, ká sì gbà fún ànábì Muhammad sallallahu alaihi wasallam, ká gbà fún ànábì, ká mọ Ọlọ́run lọ́kan, ká sì gbà fún ànábì, ká sì jẹ́ kí wà wọ́ mọ́, kí wà wá ó dáa sí ara wa sọ́mọlàkejì. Orí ìwà yẹn gangan ni mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé ẹ rí ẹ̀sìn Islam bá a ṣe máa bẹ́ẹ̀ ṣe máa ń polongo ẹ̀ fún wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa, tẹ́ ẹ jẹ́ àáfàá ńláńlá, tẹ́ ẹ jẹ́ àáfàá, tẹ́ ẹ jẹ́ ní Ọlọ́run. Mi ò sọ pé gbogbo yín o, mi ò sọ pé gbogbo yín ni ọ̀dà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí àdá, ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí àníwà, ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí ẹ̀sìn lásán la gbé ka orí, ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí à nífẹ̀ẹ́ ara wa ní àárín mùsùlùmí gangan, láàárín mùsùlùmí sí mùsùlùmí, à nífẹ̀ẹ́ ara wa. Ẹ̀yin lẹ́dẹ̀ máa ń ṣe gbogbo wáàsí yìí wípé gbogbo ọ̀nà tíyàn lè fi lólé ayé pẹ̀lú rọrùn, ọ̀nà tíyàn lè fi sin lọ́run pẹ̀lú rọrùn, Ọlọ́run là á kalẹ̀. Anabi Muhammad sallallahu alaihi wasallam wọ́n tún ṣàfikún rẹ̀ lọ́nà tó jẹ́ wípé a máa rìn, tá a bá ń rìn, ilé ayé wa ó máa tùbà, yóò máa túṣẹ́. Ṣùgbọ́n àwọn nǹkan tó gbé nǹkan yìí dúró ní òtítọ́ àtòdodo, òtítọ́ àti òdodo. Ká ní òtítọ́, ká sì lódodo. Àwa mùsùlùmí a sì nígbàgbọ́ wípé lẹ́yìn ẹ̀sìn Islam yìí kò sẹ́sìn míì mọ́ o. Ṣùgbọ́n ẹ̀sìn yìí gangan la wá gbé karí. Ẹ̀sìn Islam yẹn gangan, òun gangan la gbé ka orí. Ìwà pẹ̀lú ara wa, láti wà pẹ̀lú ara wa, a sọ wa nù. Láti hùwà pẹ̀lú àwọn ẹlẹ́sìn míì, a sọ ìwà nù. Gbogbo àwọn tí àwa ń condemn, tá à ń sọ pé Alukur'an ní ẹlẹ́bọ ni wọ́n, wọn ò lè bójú rere Ọlọ́run pàdé, wọn ò lè bá àánú Ọlọ́run pàdé. Tó bá dọjọ́ ìgbéǹde àlìkíámà, àwọn Ọlọ́run ó fi kóná iná Jahannama, tí a sì ń ṣe wáàsí wípé kí wọ́n lè kúrò nínú ẹ̀sìn yẹn, kí wọ́n á darapọ̀ mọ́ nínú ẹ̀sìn Islam. Tá a bá fura sí wáàsí tá à ń ṣe yìí, wáàsí tá à ń ṣe, a ṣe láti pè wọ́n wá sínú ẹ̀sìn Islam. A ṣe wáàsí yẹn láti pè wọ́n wá sínú ẹ̀sìn Islam. Ọ̀nà tá à ń gbà ṣe wáàsí yẹn ó le. Ọ̀nà tó jẹ́ wípé tá a bá ń ṣe wáàsí gangan, àwa tá a jẹ́ mùsùlùmí ẹgbẹ́ ara wa gan, ẹ̀rù ó máa bà wá wípé sáwa gan lè rí àlìjánnà wọ̀ báyìí, ṣé a lè rí àlìjánnà wọ̀ báyìí? Nǹkan tíntínní míì, ẹ jẹ́ kí n ṣàkàwé kan. Ọjọ́ kan mo gbọ́ wáàsí kan, gbogbo ohun tí mò ń wí kò tí ì tó oṣù kan báyìí. Mo gbọ́ wáàsí yẹn, wọ́n wá ní pé tíyẹn bá ń ṣàlùwàlá, ẹ má lè jẹ́ kí n máa kálẹ̀ ẹ̀kọ́ kan kí fíìmù ọmọ gùn. Tíyẹn bá wá bá débi ẹsẹ̀, tó bá san ẹsẹ̀ kínní, tó san ẹsẹ̀ kejì, tí ó wá fọ ẹsẹ̀ yẹn mọ́ bí ọwọ́ ẹ̀yìn tó tún ṣẹ́kù àlàfo kan, wọ́n wá ní wípé ègbé ni fúnrú ẹni bẹ́ẹ̀. Kí ni ìtumọ̀ ègbé ni fúnrú ẹni bẹ́ẹ̀? Bí mi ṣe rò ó, ń túmọ̀ sí wípé irú ẹni bẹ́ẹ̀ ò lè bójú rere Ọlọ́run pàdé, kò lè bójú rere ànábì Muhammad sallallahu alaihi wasallam pàdé. Irú ẹni bẹ́ẹ̀ náà Jahannama yẹn ní ń lọ. Mo wá dorí kodò pé ha, ẹni tí ń ṣe àlùwàlá, bóyá ó ní nǹkan kan tí ń rò, bóyá ọkàn rẹ̀ ń ṣe kámikàmi fún nǹkan kan, àbí pé kó ní ìdààmú kan, ṣùgbọ́n tó ń pa ọkàn pọ̀ pé òun gbọ́dọ̀ sin Ọlọ́run òun bó ti tọ́ bó ti yẹ. Ó wá ṣàlùwàlá yẹn, kò ṣeé kó pé níbi ẹsẹ̀ yẹn. Ṣé bí ó yẹ ká ṣe wáàsí wípé kéèyàn máa farabalẹ̀ tíyẹn bá fẹ́ ṣàlùwàlá? Èmi yìí ṣàfà o, mi ń sáfà, mi ẹ̀dẹ̀ kí n sọmọ kéwú, olùgbọ́ wáàsí ni mí. Bí èmi ṣe rò ó pé tíyẹn bá ń ṣe àlùwàlá, kó má ṣe pẹ̀lú ìkánjú.
Tí bá tún wá ń kánjú náà, kó máa fura sí gbogbo àlùwàlá tí bá ń ṣe, kó rí wípé omi débi tó yẹ kó dé tán pátápátá, kó sì mú dáadáa. Òun lèmi lérò wípé ó yẹ kí wọ́n fi gba àwa mùsùlùmí níyànjú. Kéèyàn má jẹ́ kó mọ́ òun lára pé kó máa ṣàlùwàlá àbọ̀, kò dáa. Ṣùgbọ́n àáfàá yẹn ń sọ wípé iná lẹni yẹn wọ̀, ègbé ni fẹ́ni yẹn. Mo wá wò wípé ẹni tí ò wá kírun rárá ńkọ́ tó jẹ́ mùsùlùmí? Ará àwọn mùsùlùmí míì tí ì gbàwẹ̀, tí ì kírun kankan fa, tí a kàn ń gbélé ayé, tí a kàn ń sùn, tí a kàn ń jí lẹ́yìn àdúrà pé Ọlọ́run jẹ́ n rí ṣe lónìí, Ọlọ́run jẹ́ n ta, Ọlọ́run jẹ́ n já mọ́ tán, tí wọ́n è kírun, tí wọ́n ò gbàwẹ̀, tí wọ́n ò sì kankan. Sàká ni wọ́n èé yọ, ni wọ́n èé kìí ṣàánú kankan. Irú ẹni bẹ́ẹ̀ bo lòun ọwọ́? Ká tún wá fi wé ẹni tó jẹ́ mùsùlùmí gangan, bàbá rẹ̀ mùsùlùmí, ìyá rẹ̀ mùsùlùmí, inú ẹ̀sìn Islam wọ́n bí sí, orúkọ mùsùlùmí wọ́n sọ, wọ́n pa súnà rẹ̀. Ká wá fi wé ẹni tí ì ṣe mùsùlùmí rárá, tó jẹ́ lẹ́sìn míì ni, ibo làwọn yìí ń fẹ́ wọ̀? Bí mo ti wá ronú pé ó mà yẹ ká ṣe àkíyèsí ara wa pẹ̀lú àwọn wáàsí tí à ń ṣe yìí. Èmi ò mọ̀ pé bẹ́ẹ̀, mi ò mọ̀ bóyá bẹ́ẹ̀ náà lórí inú Àlùkùránì o, bọ̀tá kó bá rí bẹ́ẹ̀ lóòótọ́ inú Àlùkùránì, tó bá rí bẹ́ẹ̀, àárín yẹn rú mi lójú ná. Bọ̀ká kó bá wá rí bẹ́ẹ̀, èmi rò pé ńgbà wọn bá sọ tán yẹ kí wọ́n á gba ẹnìyẹn, kí wọ́n gbà wá yànjú wípé o, ní tó ti dáa jù o, bí ó bá fẹ́ ṣègbé òun ni pé kó máa farabalẹ̀ kó fi ṣàlùwàlá. Téèyàn bá wá ń kánjú náà, kí kánjú yẹn ọmọ níwọ̀nba, gbogbo kánjú tó bá lè kéèyàn máa kánjú, kéèyàn rí pé èèyàn ṣe pé èèyàn sì ń dẹjú wo gbogbo ibi tí omi ń kàn. Ọ̀kan náà tí mo tún gbọ́ tó kà mí láyà ni wípé eléyìí tí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fi àná Muhammad mo fi sẹ̀rí, títóbi Ọlọ́run bá mo fi ṣe ìbúra, mi ì fi parọ́, mi ì fi parọ́. Ọ̀kan tí mo tún wá gbọ́, ó léra wọn ní o, bíi kápẹ́ jímọ̀ kan lọ, mo gbọ́ kan, jímọ̀ kan tó ṣẹlẹ̀ lónìí, mo tún gbọ́ kan. Wọ́n sọ wípé Mẹ́kà ọdún tá a wà yìí o, Mẹ́kà tí ń bọ̀ yìí o, pé 10 million ní. Kọ́lọ́un kó sàrànṣe fún wa láti lọ, pọ̀ pọn dandan fún mùsùlùmí láti lọ. Èmi náà sàmì pé kọ́lọ́un jẹ́ n lè lọ, kọ́lọ́un jẹ́ kí n lè lọ, kọ́lọ́un jẹ́ kí gbogbo ilẹ̀ kó bò wá láṣìírí. Ṣùgbọ́n tí àáfàá yẹn wá sọ tó yà mí lẹ́nu ni wípé téèyàn ò bá tí ì kọ́lé rárá, tí ń gbélé ọ̀rẹ́, tí ń wá wọ̀sùn lé ọ̀rẹ́, tọ́lọ́run wá jogún ₦10 million fún un, bí kó má ever think pé òun ó kọ́lé pẹ̀lú owó yẹn, ibi tí Mẹ́kà pọn dandan dé, wípé Mẹ́kà ní kó lọ sanwó, kó lọ Mẹ́kà. Mo ní ha, ní tí mò ń wí, mo fi Ànábì Muhammad sallallahu alaihi wasallam, mo fi títóbi Ọlọ́run ọba, mo fi ṣe ìbúra. Ọjọ́ tí màá kú mo fi ṣe ìbúra, ọjọ́ tí wọ́n bí mi mo fi ṣe ìbúra. Gbogbo tí mò ń sọ yìí kéde pé mò ń fọ́jẹ. Ah, mo wá gbọ́, mo wá kọ ha ipe tí èèyàn bá lówó Mẹ́kà bí gbogbo nǹkan ṣe rí yìí, tí wọ́n bóyá ní ₦10 million, tí ó sì lágbẹ̀kẹ̀lé mi bò mí mọ́, tí ó sì expect owó mi bò mí mọ́, tí ó sì nílé kankan tí ń gbé wá wọ̀sùn ni, wọ́n ní kó má kọ́lé, pélé ọ̀pọ̀n dandan fún un, kó lọ Mọ́kà. Tó bá lọ Mẹ́kà, tó bá dé, kó sì máa wà wọ̀sùn tí ń wọ̀sùn lọ, ó ní láádá ju kó fowó ń kọ́lé lọ. Mo wá jókòó, mo wá ronú pé ẹ́, ṣé bẹ́ẹ̀ lórí lóòótọ́ nínú ẹ̀sìn Islam? Ṣé bẹ́ẹ̀ lórí? Àṣé bẹ́ẹ̀ mi ṣe gbọ́ yẹn, ẹ má jẹ́ kí n tàn yín, àsáwọn mìíràn tún gbọ́, kìí ṣèmi nìkan ni mo gbọ́. Ó wá tó bíi jọ́ karùn-ún rẹ̀ àbí jọ́ kẹfà, ọ̀rọ̀ wa kọ̀rọ̀, àwa ń sọ, à ń sọ̀rọ̀ ń pa àáfàá àgbòsáwá àáfàá lẹ́nìkan fi á dárọ̀ ń kalẹ̀ pé ẹ gbọ́ àti tẹ́ ṣe ń jó ní ni wípé téèyàn bá ní 10 million sí báyìí, tí wọ́n fún yàn 10 million, tí ó sì lágbẹ́kẹ̀lé bí níbì kankan, tí ó sì retí owó mi níbì kankan, tí ó sì nílé tẹ́ pé ń wà wọ̀sùn pé nílé ọ̀rẹ́, ní yàrá ọ̀rẹ́ rẹ̀ ni, tí èsì pé yàrá ọ̀rẹ́ rẹ̀ gan ló tún nílé tọrẹ́ǹtì ẹ̀, wípé kó lọ Mẹ́kà, ilé títí ń wà wọ̀sùn gan ni kó tún dé sí padà, wípé ó ní ládàá ju kó lọ fowó òun kọ́lé Kó bọ́ lọ́wọ́ wàhálà lílọ. Bí làwọn yẹn ti sọ pé pé bóun ni irú wáàsí báyìí, bóun ni ẹ ṣe lè máa ṣe irú wáàsí báyìí, ṣé wọ́n wá ń ṣe agent fáwọn tí ń ṣe tó jẹ́ tí wọ́n ń ṣe agbẹnusọ fáwọn yẹn tó jẹ́rò Mọ́kà ni? Dẹ́nsí bó ṣe rí nínú òpó márùn-ún ẹ̀sìn Islam nìyẹn. Torí bí èmi ṣe ń gbọ́ bẹ́yìn àfáà ṣe máa ń sọ ni wípé Mọ́kà, ẹni tọ́lọ́run bá tó ti pọ́nlé tán ní máa lọ Mẹ́kà. Ẹni tọ́lọ́run bá ti pọ́nlé tán pátápátá, tó ti níbi tó forí sí, tó níbi tó forí sí, tó lágbẹ̀kẹ̀lé, tó ti jẹun tó yó, kì í ṣe ẹni tí ó lọ ọ̀hún tí ó kọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ nú ibi tí ó tún wá dé tí ó tún wá bọ́nú yà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mo ṣe máa ń gbọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n èyí tí mo wá gbọ́ last time yìí, mo wá wò wípé àà, ibo lẹ̀sìn Islam yìí ń lọ gan, kò yé mi o, kò yé mi o. Ṣé níṣẹ́ni tí ò nílé lórí rárá, tí ó sì lágbẹ́kẹ̀lé mi rárá, tí sẹ́ẹ̀rì ò sì dá lójú kò ní lè kọ́lé láyé, wọ́n wá bùn ₦10 million, wọ́n ní Mẹ́kà ni kó mú un lọ. Tó bá dé àwọ̀sùn tí ń wọ̀ náà kọ́ continue kò ní ládàá ń bẹ̀ ju kò fowó ń kọ́lé lọ. Ká gbé yùn sẹ́gbẹ̀ẹ́. Dẹ̀ ń wá sí wa gangan tálà fi ń pe èrò sọ́kọ̀ ẹ̀sìn Islam. Wá sí wa le, tá a bá sọ nǹkan tíntín, iná Jahannama ńlá fi tì lẹ́gbẹ̀ẹ́. Tó bá ṣe léyìí báyìí, iná Jahannama ńlá fi tì lẹ́gbẹ̀ẹ́. Téèyàn bá ṣe wá, iná Jahannama ńlá fi tì lẹ́gbẹ̀ẹ́. Gbogbo ohunkóhun, gbogbo ohunkóhun tó bá lè wù ká máa wá fi ṣe wá sí nínú ẹ̀sìn Islam yìí, iná yìí náà ní pọ́nbélé, iná náà ní gbogbo ẹ̀. Tèmi dẹ̀ ń wò wípé àwọn nǹkan míì ń bẹ tó jẹ́ pé ó yẹ ká máa gbára wa níyànjú ni now. Ó yẹ ká máa gbára wa níyànjú ni. Dẹ́ńbà tó gbẹ iná, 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 àwọn tó jọ ẹ̀sìn Islam gan báwọn gan bá wò wípé àà, nǹkan tíntín ní iná ni, tọ́hún tíntín ní iná ni, àwọn ó bìlà fún wa, ó jìnnà fún wa wípé ẹ̀sìn eléyìí kọjá bẹ́ẹ̀, agbára wọn ò ní lè ka. Tó dẹ̀ jẹ́ wípé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì gan àtoníṣẹ̀ṣe, Ọlọ́run kan yìí náà gbogbo wa ń pè. Ọ̀nà tá à ń gbà á pè, ọ̀nà tá à ń gbà á sìn, ó yàtọ̀ síra wọn. Ní mú kéèyàn fà ọmọ sọ wípé ẹ̀sìn Islam nìkan lọ́lọ́run máa tẹ́wọ́ gbà, ẹ̀sìn Islam nìkan ẹ̀sìn tọ́lọ́run yọ́nú sí. Èmi ò já yẹn o, èmi ò pé kò rí bẹ́ẹ̀. Dẹ̀ a máa dúró, pàápàá jùlọ àwa mùsùlùmí Yorùbá, ibi tá à ń bá bọ́ sí mo ṣe wo ẹ̀yin tẹ́ ẹ já àfáà, ẹ ní plan kan fúnlẹ̀ Yorùbá yìí, ẹ ní ìmọ̀ràn kan fúnlẹ̀ Yorùbá yìí, ẹ ní ìgbésẹ̀ kan fúnlẹ̀ Yorùbá. Ẹ fẹ́ sọ gbogbo wa di mùsùlùmí tipá. Èmi ò bóyá gbogbo yín ni o, but àwọn tí ń fọn rere kinní yìí, tí ń fọgbọ́n sọ ọ́, tí ń pẹ́ sọ, tí ń pẹ́ sọ ọ̀pọ̀ tó jẹ́ wípé àwọn olóòṣà yìí lẹ fèsì. Ẹ fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́, ẹ fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́ lásì ní láyé ìgbà Nábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n là nábì gan ò rí parẹ́. Ogun mélòó làwa já ń sìn báyìí pẹ̀lú ẹ̀sìn? Láyé ìgbà nábì tí wọ́n lu ọ̀kọ̀, tí wọ́n ń lo àdá, tí wọ́n ń lo àáké, tí wọ́n fi ń para wọn gangan, wọn ni wọn ò rí parẹ́. Wọ́n jọ fèsì ara wọn ní squale. Tèmi sì ń lérò wípé láyé ìgbà tá ànábì wà láyé òun gangan, tí wọ́n ń ríra wọn kòrókòró báyìí pẹ̀lú ànábì, tí wọ́n dá mọ̀ pé ànábì Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n dá a mọ̀ dáadáa pé ànábì ni, èmi rò pé gbà yẹn gangan lọ́lọ́yìn kọ́ yẹ kó lóun fàṣẹ sí i láti pa gbogbo àwọn kèfèrí, ẹ̀yìn Kìrìsìtẹ́nì ní oníṣẹ̀ṣe ní kó lóun pa gbogbo wọn rẹ́, tàbí kó change gbogbo wọn sí mùsùlùmí, kó jẹ́ pé mùsùlùmí nìkan ni ó wà láyé, tàbí kó jẹ́ pé kó pa gbogbo wọn run. Irú bí Fáráò ṣe run sínú odò, kí àwọn oníṣẹ̀ṣe, àwọn Kìrìsìtẹ́nì, kí gbogbo wọn náà run sínú odò, kó kù mùsùlùmí nìkan. Gbogbo ọmọ tábà máa bí kó jẹ́ mùsùlùmí, mùsùlùmí, kó má sẹ́nì kankan tí ó mẹ́rẹ̀sìn míì. Ká pé Ọlọ́run bá fẹ́ ṣe láyé ìgbà yẹn ni, Ọlọ́run lágbára rẹ̀, ó lè ṣe é. Nítòsí mú tí a fi ń jagun, tí a fi ń fi àdá, àáké, idà léra wọn káàkiri, tí èsì ṣeréṣeré tí a ń para wọn. Èmi mọ̀ wípé kò ní wu ànábì gan kí gbogbo àwọn kìnìún yọ ṣẹ́kù. Àwọn tí ó bá sì ṣẹ́kù ní wọn kàn darapọ̀ mọ́ mùsùlùmí ni. Kí ló dé tí ò ṣe ṣe ń gbà yẹn? Tó wá jẹ́ pé ńsìn yìí la wá múra kankan pé àfi ká sọ ilẹ̀ Yorùbá yìí di gbogbo ilẹ̀ mùsùlùmí, tẹ̀sí mọ̀ pé kò lè ṣeé ṣe. Ẹ má jẹ́ ká tanra wa o.
Kódà bẹ́ẹ̀ bá dógun rẹ̀ lẹ́kọ̀ọ́ ṣeéṣe, gbogbo wọn ò lè, gbogbo Kìrìsìtẹ́nì ò lè join wa, gbogbo oníṣẹ̀ṣe ò lè join, kò lè join wa. Bẹ́sìn tiwa bó ṣe jọ wá lójú, bá a ṣe mú tá a bàbàrà rẹ̀ yípo ńlọ́dájú ńlọ́dájú, a máa ń ṣe mistake kan bá ẹnìkan àjọ ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn kan ní wọ́n ń sọ yìí pé kódà àwọn Kìrìsìtẹ́nì gan mọ̀ pé ìwé táwọn gbé dání, ìwé yẹn ò mọ́, kò pé. Àwọn oníṣẹ̀ṣe gan mọ̀ pé ìwé táwọn gbé dání ò pé. Mo wá ń sọ pé ṣé àwọn ni wọ́n sọ fún wọn ni àbí wọ́n ló rò ó? Ọ láwọn gan mọ̀. Mo nírọ́ ni, má sọ yẹn. Mo máa fẹ́ máa pariwo lé mi lórí pé sóníṣẹ̀ṣe lèmi ni, sí Kìrìsìtẹ́nì lèmi ni. Ẹ jẹ́ kí n ṣàlàyé. Nísìnyí, ìwé tá àdúrà táwa gbé dání ńlá wa mùsùlùmí nígbàgbọ́ pọ̀ dáa jù. Àdìsí tá a gbé dání ńlá nígbàgbọ́ pọ̀ dáa jù. Gbogbo àwọn tíra àwọn àáfàá tí wọ́n kọ yìí la nígbàgbọ́ pọ̀ dáa jù. Ọ̀dà sí Kìrìsìtẹ́nì nígbàgbọ́ pọ̀ dáa? Wọn ò lè nígbàgbọ́ rẹ̀. Sáwọn oníṣẹ̀ṣe nígbàgbọ́ sí tí wọ́n sọ ìwọ̀n ò nígbàgbọ́ sí. Báwa ṣe nígbàgbọ́ sí tiwa yẹn làwọn Kìrìsìtẹ́nì náà nígbàgbọ́ sí báìbù wọn, wọn fi ṣeré. Tẹ́ ẹ bá gbé Àlùkùránì nílẹ̀, tẹ́ ẹ gbé báìbù kalẹ̀, báìbù ni wọ́n ó mú. Bójò bá ń rọ̀, tẹ́ bá rí méjèèjì nínú òjò, báìbù wọn sáré gbé tí wọ́n protect ẹ̀, wọn ò ní gbé Àlùkùránì. Wọ́n ní kọ̀ọ̀kan wọn pé àwọn ọmọ tó wà nínú rẹ̀ ẹ̀gẹ́ta nìyẹn. Tó báwa ṣe ń pọ́n tiwa lé làwọn ẹ̀sìn yòókù náà ń pọ́n tiwọn lé, bẹ́ẹ̀ náà làwọn oníṣẹ̀ṣe náà. Ìwé Ifá tiwọn náà, àwọn náà ò fi ṣeré. Elédùmarè tiwọn náà, wọn ò fi ṣeré. But àwọn máa wò ń wo wípé ẹ̀sìn tiwa ló dáa jù. Kódà àwọn gan mọ̀ pé ẹ̀sìn wọn ò dáa. Bó la ṣe mọ̀ pé wọ́n mọ̀ pé ẹ̀sìn wọn ò dáa? Àwọn èèyàn ń ṣẹ̀sìn wọn, wọ́n ń sọdún ńbẹ̀, wọ́n ń ṣe nǹkan rere ńbẹ̀. Àwa wá ń wò, wọ́n ń wò wípé ẹ̀sìn wọn ò dáa. Sáwọn wọn fẹnu sọ fún wa pé ẹ̀sìn wọn ò dáa? Àwọn gan mọ̀ pé ìwé tiwọn gan ò dáa, ìwé wọn ò pé. Ta ló sọ fún àwa bẹ́ẹ̀? Báwa ṣe ka tiwa kún làwọn náà ka tiwọn kún. Ẹ̀ẹ́dẹ̀ lè yẹ̀yẹ́ Ọlọ́run tiwa kó dùn mọ́ wa nú. At the same time, Jesus Christ táwọn ń kígbe yẹn, ẹ̀ lè yẹ̀yẹ́ rẹ̀ kó dùn mọ́ wa nú. Ọ̀rúnmìlà táwọn oníṣẹ̀ṣe ń kígbe yẹn, ẹ̀ lè yẹ̀yẹ́ Ọ̀rúnmìlà kó dùn mọ́ wọn nú. So tẹ́nìkan bá wá ta sọ́lọ́run ẹnìkejì, òun náà ta sí tẹ́nìyẹn padà. Ẹ wá rí i pé àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ láyé ìjọ́, nítorí pé mo wo àwọn oníṣẹ̀ṣe, mo wo àwọn Kìrìsìtẹ́nì, wọ́n bẹ̀rù mùsùlùmí gan láyé ìjọ́ òun. Wọ́n bẹ̀rù wa o, wọ́n bẹ̀rù wa gan. Wọ́n sì máa fi wa fún wa lọ́wọ́ wa. Àpọ́nlé wa wọ́n máa ṣe fún wa. Ní tèmi fi mọ̀ pẹ̀lú ọgbọ́n ọmọdé kékeré tèmi ni wípé ẹ rí pẹ́sìn Islam, ọ̀nà tó gbà wáyé, ọ̀nà ogun ni. Gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí ayé ìjọ́un, ó lójú èyí tí ò fojú winá ogun, ó lójú èyí tí ò fojú winá ogun. So ojú ẹ̀ làwọn náà tó fi ń wò wípé bá a tún ṣe rí náà nìyẹn. Táà náà bá sì máa sọ̀rọ̀ jihadi, jihadi láàmú kígbe. Kí ni wọ́n pè ń jihadi gan? Wàhálà ogun yìí náà ń pè ń jihadi. Ọlọ́mọdé àrí jihadi má o. Tó wá jẹ́ pé ti pípa, à ń jà, à ń parẹ́ ni, ọlọ́mọdé àrírù yẹn, ká sì jihadi lọ́nà mi. So àwọn nǹkan yìí mú jẹ́ kó jẹ́ kí wọ́n bẹ̀rù wa wípé àwọn eléyìí ọ̀kọ́ ogun, wọn ò kọ wàhálà. Tí ọ̀dẹ̀ rí bẹ́ẹ̀, ẹ̀sìn àlàáfíà là ń pè, torí pé láyé ijọ́ náà tá a bá wò náà, wọ́n láwọn ẹlẹ́bọ yìí náà ní ń gbógun tà Nábì Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n láwọn ni wọ́n ń gbógun tí àwọn ni wọ́n ń gbógun wá, bí bàtà Nábì ń dìfẹ́ǹdì ara rẹ̀, tí wọ́n ń dìfẹ́ǹdì ara wọn ni. Ṣùgbọ́n bàtà mi bá máa sọ, wọ́n ní ànábì gbógun lọ, àná gbógun wá láwọn tí ìṣẹ̀lẹ̀sìn wa. So ojú rẹ̀ làwọn dẹ̀ fi ń wò wá wípé ẹ má tọ́ wọn o. Àwa sì ń pè lẹ́sìn àlàáfíà. Then àwọn ọ̀pọ̀lọpọ̀ wa ń bẹ tó jẹ́ pé ó dìrọ̀ mọ́ àlàáfíà táwa mùsùlùmí ò fi bẹ́ẹ̀ wù. Bàbá ṣe wáàsí wá lé. Kódà àwọn míín sọ débi pé ẹ má mú Kìrìsìtẹ́nì lọ́rẹ̀ẹ́, ẹ má mú oníṣẹ̀ṣe lọ́rẹ̀ẹ́, ẹ má bá wọn rìn, ẹ má bá wọn ṣọ̀rẹ́, ẹ má bá wọn gbélé, ẹ má bá wọn jẹun papọ̀, ẹ má bá wọn wọkọ̀ papọ̀. Gbogbo nǹkan ẹni ká jìnnà sí wọn. Báwo lẹ ṣe wá rí wọn fẹ́ rí wọn convert? Àwọn tẹ́lẹ̀ ní súnmọ́ rárá, tẹ́lẹ̀ ní bá ṣe, ẹ̀ ní bá wọn dòwò pọ̀. Bó lẹ ṣe wá fẹ́ rí wọn tàn wá sínú ẹ̀sìn Islam tí wọ́n fi bọ́ nínú táwa ń sọ pé wọ́n wọ̀ náà, wọ́n wọ̀ náà, tí wọ́n fi bọ́ nínú náà yìí? Ìwà wa ló lé nílé wọn yìí. Àwa gangan ń lé wọn. Àwọn kan ń bẹ lára tí ẹ̀sìn wá sì tá a sọ pé ká má bá wọn dòwò pọ̀. Ọkà bàbà tẹ́ fi ń ro àgbàdo tálẹ̀ mọ̀ tó gbìn, tẹ́ fi ń ro túwó, tẹ́ fi ń pòkọ àgbàdo, tẹ́ fi ń ro túwó, tẹ́ fi ń po ẹ̀kọ, Ta lẹ mọ̀ tó gbìn? Gbogbo àwọn nǹkan oúnjẹ tí wọ́n ń kó wá láti ìlú òyìnbó, àwọn wo la mọ̀ tó ṣe é? Mọ́tò tí wọ́n ń kó wá tá à ń lò yín sí, àwọn wo la mọ̀ tó ṣe é? Ṣé mùsùlùmí ni, kírísítẹ̀nì àbẹ́lẹ́bọ ni? Gbogbo àwọn nǹkan fóònù tá à ń lò, gbogbo kíní ló hàn sí wa pé kì í ṣe mùsùlùmí ló ṣe é. Aeroplane tá à ń wọ̀ lọ Mọ́kà gan, ó hàn sí wa pé kì í ṣe mùsùlùmí ló ṣe é. Kẹ̀kẹ́ tá à ń gùn, mọ́tò tá à ń gùn, gbogbo àwọn nǹkan nínú ilé, tẹlifíṣàn ni, fóònù tá à ń lò yìí gan, kámẹ́rà ni, gbogbo tá à ń lò pátápátá, ó hàn sí wa dájúdájú pé mùsùlùmí kọ́ ló ṣe gbogbo wọn. Àwọn yẹn á sọ̀rọ̀ lórí ẹ̀ wípé ká mú àwọn tí ń ṣe lọ́tàá, gbogbo tí wọ́n ń ṣe jáde yìí náà ká mú lọ́tàá, ká má lò mọ́. Ẹ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn, kò sáfà tó sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn dẹ̀ mọ́. Ẹlòmíín ní fóònù 10 nínú yín, kámẹ́rà gbàǹgbà káńkọ̀dà ẹ́n, gbogbo ilé alárànbarà, gbogbo táìsì tá à ń lẹ̀ sílẹ̀, tá a ṣe ìpáànù tá a fi ń kalẹ̀, àwọn wo ní ń ṣe gbogbo ẹ̀? Bóyìnbó lọ́kọ́ wa gbogbo ẹ̀, ṣe báwọn ni wọ́n ń ṣe é? Aṣọ tá à ń wọ̀ sọ́run yìí gan, ṣe báwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀? Kí ló dé tá a kọ̀ wọ́n kọ gbogbo tí wọ́n ń ṣe yìí, kálámọ̀ dá tiwa ṣe, ká fara mọ́ bí àwa mùsùlùmí? Tó bá ti débi tá a jẹ àǹfààní wọn lọ́nà tó dáa, a ní condemn àǹfààní tá à ń rí lára wọn yẹn, a ní condemn ẹ̀ pé kò dáa. Ṣùgbọ́n tó bá ti débi ààyè kan, a máa condemn wọn pé wọn ò dáa. Gbogbo tí wọ́n sì ń ṣe kalẹ̀ là ń lò. Gbogbo àwọn nǹkan rere tí wọ́n ń ṣe yìí, ní tí mùsùlùmí ń ṣe ọ̀pọ̀ fa, ní tí mùsùlùmí ń ṣe ọ̀pọ̀, gẹ́gẹ́ bí àwọn tí ó tọ́rídìí rẹ̀ ṣe ń sọ o. Ṣé aeroplane lápẹ́ mùsùlùmí ṣe ni? Ṣé train lápẹ́ mùsùlùmí ṣe ni? Ṣé mọ́tò lápẹ́ mùsùlùmí ṣe ni? Ẹ́n, sáwọn nǹkan ogun tó orílẹ̀-èdè ń rà, ṣé mùsùlùmí ní í ṣe wọ́n ni? Gbogbo àwọn orílẹ̀-èdè tí ń ṣe wọ́n yìí, àwọn orílẹ̀-èdè kìrìsìtẹ́nì, orílẹ̀-èdè oníṣẹ̀ṣe ni náà pọ̀jù tí wọ́n ń ṣe. Bí mùsùlùmí bá tiẹ̀ wá ń ṣe nínú 100%, ìrùpá ṣe ju between 2 to 4% lọ. Nǹkan bíi 98% gan sí 99%, àwọn kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe ní ń ṣe gbogbo àwọn nǹkan ìta ń lò tí ń wúlò fún wa. Kọ̀ǹpútà tó sọ ayé dẹ̀rọ̀, tó sọ gbogbo ẹ̀ dẹ̀rọ̀, tó fi mọ̀wé wa gan, sáwà là ń tẹ̀ fúnra wa ni. Ìyẹn Alukurani gan, sáwà là ń tẹ̀ ni. Bẹ́ẹ̀ bá kọ tíra ń sìn yìí, a lè fọwọ́ kọ ni. Mélòó la lè kọ tí ó ka gbogbo ayé? Ọgbọ́n tí gbogbo nǹkan yìí ó fi dẹrùn fún wa, àwọn ń pílànì tara wọn, wọ́n sì tún ń pílànì ti àwa tá a jẹ́ ara wọn mọ́, wọ́n tún bá wa ṣe nǹkan. Kódà wọ́n tún sọ ọ́ débi hàǹtú ń sìn yìí, ó tún lọ́nà tẹ́ ń gbà hàǹtú hàǹtú tẹ́ mọ̀ ṣe, tẹ́ mọ̀ hàn báyìí, tẹ́ mọ̀ báyìí. Ó ní pákéjì tí wọ́n ṣe, tẹ́ bá ti lẹ̀ mọ́ wàhálà yẹn báyìí, tẹ́ gbé ìkìlẹ̀ lórí, tẹ́ wọ́ báyìí, ẹ̀ sì pépà ń kúrò lára rẹ̀. Gbogbo tẹ́ fi ọjọ́ odidi ọjọ́ kan hàn ìwọ láàrin 2 minutes, kò tó 2 minutes gan, 3 minutes, tẹ́ bá ti sí báyìí, gbogbo ẹ̀ máa hàn bẹ́ẹ̀ ni. Hàǹtú ti dúró nìyẹn. Gbogbo àwọn nǹkan tá a fi ń ṣẹ̀sìn gan, ká má tanra wa, ká má lọ jìnnà. Mọ́ṣáláṣí Ìlọrin yẹn bó ṣe wà yẹn sìn, kì í ṣe mùsùlùmí lọ́kọ̀. Mọ̀mọ̀gbà wọn ń kọ, àwọn òyìnbó lọ́kọ̀, wọ́n kàn ń lu àwa dúdú fún labour ni. So gbogbo àwọn nǹkan rere tí wọ́n ń ṣe yìí, a lè condemn ẹ̀ wípé kò dáa, ká má bẹ̀ wọ́n, ká má gbà, ká má jẹ́ wọn bá wa ṣe, ká ṣe é fúnra wa. Tẹ́ bá wá ṣe àwọn nǹkan rere yìí fún wa tán, tá a bá wá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn, a máa condemn wọn pé iná gbogbo wọn wọ̀, iná gbogbo wọn wọ̀. Ṣé gbogbo àwọn nǹkan rere tí wọ́n á ṣe kalẹ̀ táwa ń lò yìí, àwa tá à ń sọ pé wọ́n wọ̀ ná, iná gbogbo wọn wọ̀, jáànámà gbogbo wọn wọ̀, sáwọn nǹkan rere tí wọ́n á ṣe kalẹ̀ táwa tẹ̀bà tí tá à ń lò yìí, ìlà fi ń pawó, ìlà fi ń jẹ, ìlà fi ń mú sìn, ìlà fi ń gbádùn ara wa. Mọ́tò dẹ̀nkùdẹ̀nkù là ń fà ń lò. Wọ́n ń lọ ìlú èbó yà ní, kì í sí pé ń rinsẹ̀ ń lọ, kì í pé ń jọ́ọ̀gì lọ́bẹ̀. Ẹ̀ ń lọ Mẹ́kà yà, ẹ̀ ń dé, ẹ̀ ń lọ umura lọ gbogbo ẹ̀. Kì í sí pé ń jọ́ọ̀gì lọ, kì í sí pé ń sáré lọ bẹ̀, aeroplane yìí náà lẹ̀ ń wọ̀. Béèyàn lẹ́rù tó pọ̀ tó fẹ́ kó sí yìí, bí tírèènì bá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lódù ẹ̀ sínú tírèènì, ẹ̀yin lè wọ aeroplane kẹ́ lọ pàdé rẹ̀. Jọ́ kẹta àbí jọ́ kẹrin yóò ti débi ọ̀hún. Gbogbo nǹkan yìí láti máyé dẹrùn, àwọn ni wọ́n ń ṣe é fún wa. Bọ̀ wáàsí tiwa ni pé wọ́n wọ̀ náà ní ṣá. Àwọn ń gbìyànjú, wọ́n ń ṣe nǹkan rere lẹ̀ fún gbogbo wa ká máa lò.
Gbogbo ohun tí ó mú kẹ́sìn tá a fẹ́ sìn yìí gan fi dẹrùn. Àwọn ni wọ́n ṣe sólà, àwọn ni wọ́n ṣe ẹ́ńjìnì mọ́ṣáláṣí, àwọn ni wọ́n ń kọ́ mọ́ṣáláṣí àràmàǹdà tí dúdú ò lè kọ́. Aṣọ tá à ń lò, tẹ̀sùbá tá à ń lò, tíra tá à ń lò, àwọn wọn ń bá wa tẹ gbogbo ẹ̀. Aṣọ tá à ń wọ̀, àwọn ni wọ́n ń bá wa tẹ̀. Wàhálà tá à ń lò, íǹkì tá à ń lò ń sìn, àwọn ni wọ́n ń ṣe gbogbo ẹ̀ báyìí. Plane tí ó gbé wa lọ Mọ́kà, tí ó gbé wa lọ múra, àwọn ni wọ́n ṣe é, àwọn ni ń wa ọkọ̀ rẹ̀. Àwa mùsùlùmí ṣe ń kọ́ àwọn nǹkan díẹ̀díẹ̀ ni, a sì lè bá wọn. Gbogbo àwọn nǹkan rere rere tí wọ́n wá ń ṣe kalẹ̀ yìí, àwa ń lò, à ń gbádùn rẹ̀. Ṣùgbọ́n tá à fi ń ṣe wọ́n lẹ́san náà ni pé wọ́n sá wọ̀ná iná jahannama gbogbo wọn wọ̀, wọn lè bójú rere Ọlọ́run pàdé. Ẹ wá jẹ́ ká jọ́ọ̀jì, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. À ń tanra wá jẹ fa, à ń tanra wá jẹ. Wọ́n gbá olè mú kó lè jalè. Ó ti jalè o, wọ́n wá lé, wọ́n gbá a mú. Ní tí wọ́n wá ló gbé ní ẹnìkan gbà lọ́wọ́ rẹ̀ òun lò. Tàbólè tí ń jalè, tí ń gbé nǹkan, tí ń tà fún tẹ́lómi ń gbà lọ́wọ́ rẹ̀ tí ń lò. Ṣé tí wọ́n bá wá gbá olè mú, tí wọ́n bá ní kó máa ka àwọn nǹkan tó ti gbé, àwọn tó ti tà á fún, ṣé kò ní máa ka àwọn tó ti bùn, àwọn tó ti tà á fún? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni táwa bá ń kílèmù pé àwọn ẹni yìí iná wọn wọ̀, iná wọn wọ̀, táwa sì ń sọ pé dá wa lójú bígbà tẹ́pà wà lọ́lọ́run gangan tí ó ṣèdájọ́ wọn. Táwa ti kọ́lẹ̀ pé náà ni wọ́n wọ̀. Ṣé plane táwa wá ń wọ̀ lọ́mọ́kà táwọn ṣe kalẹ̀ yìí ń ṣe yìí, ẹni tí wọ́n ń lo àwọn nǹkan ṣe tí wọ́n ń ṣe kíbo lòún fẹ́ wọ̀? Sálìjẹ́nà lòún lọ? Ṣé àlìjẹ́nà lòún lọ? Wọ́n ṣe aeroplane kalẹ̀, àárín irinṣẹ́ lọ Mẹ́kà ńlá ń wọ̀ lọ, ńlá ń wọ̀ bọ̀, bá lọ umura ńlá ń wọ̀ lọ, ńlá ń wọ̀ bọ̀, bá lọ lóyìnbó ńlá ń wọ̀ lọ, ńlá ń wọ̀ bọ̀. À sì ń ṣépè láwọn tó ṣe kínní yìí. Ọ̀rọ̀ tí ò da, ọ̀rọ̀ tí ò wé tí gbọ́ là ń fi wọ́n wé. Ẹ fìdájọ́ wọn lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó dá wọn, tó fún wọn lọ́pọlọ ni. Àwọn kan tí ẹ ń sọ wípé wọ́n náà ti tọrọ ayé látọ̀run wá, ta ló wà ńbẹ̀ ńgbà náà? Ta ló ṣúọ̀, ta ló ń pẹ̀lú Ọlọ́run jọ jókòó lẹ̀ wípé tó ayé nìkan ni wọ́n ní wọn Ọlọ́run? Wọ́n ṣe ń tọ́ da alẹ̀ tó báyìí. Ẹ wo stadium tí wọ́n kọ́, stadium míì bíi kòtò ìgbó, à sì ń lọ ọbẹ̀ lọ wòran. Wọ́n ń gbá bọ́ọ̀lù, wọ́n ń ṣe spọ́ọ̀tù ń bẹ́ẹ̀, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì là ń parapọ̀ là ń ṣe. Saudi gánsì wọn ni a ti ń ṣe spọ́ọ̀tù, spọ́ọ̀tù tí èsì kékeré. Wọ́n ń kọ́ àwọn òtẹ́ẹ̀lì àràmàǹdà tó ga kọjá bẹ́ẹ̀, tí wọ́n ní gbogbo àwọn tí ń lọ Mẹ́kà iná ibẹ̀ náà wọ́n ń dé sí. Gbogbo nǹkan tó dáa, ilé Ọlọ́run gangan ni a ṣe lọ́nà wọn láwọn náà wọ́n design rẹ̀ tó kọjá bẹ́ẹ̀. Àwọn ni wọ́n design rẹ̀ tó dùn wò. Gbogbo nǹkan rere rere táwọn ẹni yìí wá ń ṣe, àwa à ń rà lọ́wọ́ wọn, àwa ń lò, à ń gbádùn ẹ̀. Ṣùgbọ́n tá à fi ń rìtọ́nù fún wa ni wípé iná Jahannama gbogbo wọn wọ̀. Wọ́n sì lẹ́ni tó gbé epo lájẹ̀ èso lè bẹ́ẹ̀ ni ó gbà lọ́wọ́ ẹ̀. Ọpọlọ tẹ́ wá ní wọ́n tọrọ lálẹ́kì á mọ̀ pé káwọn máa fi ṣe nǹkan láyé, páwọn ní ọ̀run, àkàyé nìkan ní káwọn ní. Tí wọ́n wá ṣe kalẹ̀ táwa ń lo ìbò làá fẹ́ wọ̀. Gbogbo àwọn nǹkan rere tí wọ́n ṣe kalẹ̀, ká tiẹ̀ bẹ̀rẹ̀ lórí fóònù, kò sẹ́ni tí ò ní fóònù báyìí, kò sẹ́ni tó bọ́ ń bẹ̀. Kámẹ́rà fóònù, joystick, kò sẹ́ni tó bọ́ ń bẹ̀ nu gbogbo wa báyìí ń sìn. Torí iná lẹ́yìn náà ń lò lẹ́ fi ń ṣe fọ́nrán jáde, ilẹ̀ ń lò lẹ́ fi ń pè, ilẹ̀ ń lò lẹ́ fi ń ya fọ́tò, lẹ́ fi ń ṣe fídíò. Ọ̀pọ̀lọpọ̀ ń kó dọ́kúmẹ́ǹtì sínú rẹ̀. Níta fi kàpó tí ń gbà kan tá a máa kó ìjọ rẹpẹtẹ tí a yán ọ̀pọ̀ nínú ilé. I'm sorry. Tí a yán ọ̀pọ̀ nínú ilé, tí ìdùn ọ̀pọ̀ nínú ilé, wọ́n sọ gbogbo kíní ìdẹ̀rọ̀ fún wa. Gbogbo dọ́kúmẹ́ǹtì tẹ ní ẹ lè kó sórí fóònù yín. Njẹ́ ẹ bá nídìí ẹ̀, ẹ máa tẹ̀ jáde, ẹ máa pẹ̀lú fóònù, ẹ máa print ẹ̀ jáde bẹ́ẹ̀, tí ò ní jẹ́ pé ẹ kàn di ẹrù sínú yàrá. Gbogbo ayé yìí ni wọ́n sọ dẹ̀rọ̀ fún wa. Ṣùgbọ́n wáàsí táwọn máa ṣe fún wa ni pé iná ni wọ́n wọ̀ ṣáá, iná wọn wọ̀ wò ní bójú rere Ọlọ́run pàdé. Ká tiẹ̀ wá kọ́pọ́lọ̀ ni wọ́n wọ̀ ná pẹ̀lú gbogbo rere tí wọ́n ń ṣe tá à ń rí lò yìí gangan, sáwàgùn ò lè máa bá wọn bẹ̀bẹ̀. Sáà lè máa ṣe wáàsí lọ́nà tó fi dẹ̀, tí wọ́n fi ráyè súnmọ́ wa, tí wọ́n máa wọlé inú ẹ̀sìn Islam wọ̀.
Ẹ jẹ́ ká ronú sí wàwà fa, ẹ jẹ́ ká ronú sí wàwà o. À ń condemn gbogbo àwọn èèyàn, àwọn oníṣẹ̀ṣe, à ń condemn gbogbo àwọn Kìrìsìtẹ́nì. Ẹ̀sìn méjèèjì ló sì gbáyé dúró, àwọn ni wọ́n ṣe tọ́ dáa jù láyé yìí. Gbogbo nǹkan rere tá à ń lò jù, àwọn ẹ̀sìn méjèèjì yìí ni wọ́n ṣe. Àwa mùsùlùmí tá à ń kígbe, tá à ń kígbe, tí wọ́n bá pétére ní tá ṣe. Tá a bá sì wo ń táwa ṣe jù, àwọn irinṣẹ́ tí wọ́n kó kalẹ̀ yìí làwa máa lò jù fún ogun, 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 ogun. Ń tá a mọ̀ lójú nìyẹn. Àwọn ọlọ́pọlọ pé ká ṣe wọ́n kalẹ̀, ká ṣe tẹlifíṣàn, ká ṣe aeroplane, ká ṣe DVD, ká ṣe fóònù, ká ṣe helicopter, ká ṣe train, ká ṣe oríṣiríṣi mọ́tò, ká ṣe oríṣiríṣi àwọn irinṣẹ́. Ẹ wo oko, tractor, gbogbo téèyàn máa fẹ́ gbẹ̀rún ọdún ṣe, tractor ó ṣe lọ́jọ́ kan. Gbogbo kinní yìí, àwọn ni wọ́n lu ọpọlọ wọn tí wọ́n fi ṣe fún wa láti fi múlẹ̀ ayé wa rọrùn. Kò sí ní tábì san wọn lẹ́san ju èpè yìí náà lọ. Wọ́n wọná, wọ́n wọná. Gbogbo tí wọ́n sì ṣe kalẹ̀ ní káàtì, ẹ fi bí ìwé gangan wò ó, education, ẹ fi education lásán wò. Béèyàn bá kàwé ń sin yọ, òun wọ́n mọ̀ pé wọ́n ọ̀rá yí wá. Láyé ìgbà kan wọ́n ní ìwé ọ̀dà, ìwé ọ̀dà, kéwú nìkan ni. Ó ti hàn sóńkálukú sí pé méjèèjì ló dáa, méjèèjì ló dáa. Àáfàá ń kéwú, ẹni tó mọ̀wé náà ń kéwú sìn. Instead tá a fi ṣe wáàsí lọ́nà tó dẹrùn, tá a fi máa pè wọ́n wọnú ẹ̀sìn Islam, ní tí wọ́n ń ṣe ní nǹkan rere yìí ti pọ̀ ju, ó pọ̀ ju ká máa ṣépèlé wọn lọ pé iná wọn wọ̀, iná wọn wọ̀. Gbogbo nǹkan rere tí wọ́n ṣe iná làwa náà ń lò mọ́ṣáláṣí, là ń lò ní ṣọ́ọ̀ṣì, là ń lò nílé nínú yàrá wa, là ń lò ní gbogbo ibikíbi. Kó wá jẹ́ pé wọ́n wọ̀ná yìí, wọ́n wọ̀ná, wọ́n wọ̀ná, wọ́n wọ̀ná náà ni wọ́n máa tẹnu tiwa jáde gbogbo gbà sí wọn. Gbogbo nǹkan rere tí wọ́n sì ṣe yìí náà ńlá wa ń lò, ńlá tẹ̀bàtì, ńlá ń lò, là ń pàfi wà lè jẹ́ náà. Ọ̀dọ̀ ọ̀hún náà, ọ̀dọ̀ ọ̀hún, torí wípé à ń gbogbo ìgbé ọ̀rọ̀ wa kalẹ̀, gbogbo ìgbé ọ̀rọ̀ wa kalẹ̀ bí ìgbà tó jẹ́ pé a ti dúró pẹ̀lú Ọlọ́run báyìí, àtijọ́ ṣe mítìn ni. Ọ̀nà tọ́lọ́run ó gbà ṣèdájọ́ àti mọ̀, àtijọ́ ṣèdájọ́ kan rí. Tọ́lọ́run bá fẹ́ ṣèdájọ́, àjọ jókòó ní báyìí. Àwa láàmú sọ pé yá, ìwọ wọná, ìwọ wà lìjẹ́ náà, ìwọ case tiẹ̀ kù díẹ̀ dúró ná. Tẹ́ pé àwa gangan àti ìmọ̀bi tá a wọ̀. Ṣé bí gbogbo gbàlá máa ń tọrọ ọ̀kẹ́ àtọ̀là fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ń fi hàn wá pé gàtà Ànábì kò tí ì dájú látó fi ń tọrọ ọ̀kẹ́ àti ọ̀là fún gbogbo gbà kò mi má tàtẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Nǹkan rere tí wọ́n ṣe láyé yìí kọjá bẹ́ẹ̀ fa, ó kọjá bẹ́ẹ̀ fa. Gbogbo nǹkan tó wá jẹ́ òfin tẹ lálùkùránì tó sọ̀kalẹ̀ àtàdíìtì yìí àti tíra àwọn àfáà, gbogbo wà rere yìí ni mùsùlùmí wá sọnù. Gbogbo ẹ̀ pátápátá la sọnù. Tẹ bá sọ àwọn tí ń ranra wọn lọ́wọ́ ń sìn yìí, àwọn Christian ni. Wọn ò sì ní béèrè ẹ̀sìn tó ń ṣe tó bá lọ ṣọ́ọ̀ṣì fúnra lọ́wọ́. Wàláì, wọn ò ní béèrè ẹ̀sìn tó ń ṣe. Mùsùlùmí ni ọ́ ni, Kìrìsìtẹ́nì ni, oníṣẹ̀ṣe ni, wọn ò ní béèrè ẹ̀sìn rẹ. Ẹ̀yin tẹ́ ń wọ́kọ, ẹ bọ́ síbí, tí wọ́n sọ nu. Ẹ̀yin tẹ́ ń wáyàwó, ẹ bọ́ síbí, tí wọ́n sọ nìyẹn. Ẹ̀yin tẹ́ ń wá gbéga lẹ́nu iṣẹ́, ọ̀yà àdúrà, wọn ò ní béèrè wípé ta ni mùsùlùmí, ta ni Kìrìsìtẹ́nì, ta ni oníṣẹ̀ṣe. Tí wọ́n bá ń pín oúnjẹ ní ṣọ́ọ̀ṣì, wọn ò ní máa béèrè ẹ̀sìn tó ń kálukú ń sìn. Nígbà ń wò wọ́n lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ń rán ọ̀gọ̀rọ̀ mùsùlùmí lọ léèwé. Àìmọye mọ́sálásí wọ́n ń bá wa kọ́, àìmọye mọ́sálásí ni à ń dáwó sí fún wa. Àwọn ẹ̀sìn tá à ń condemn, tá à ń condemn yìí, wọ́n dáa jù wá lọ nínú wa. Wọ́n ń lọ́wọ́ sí mọ́sálásí kíkọ́ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ni wọ́n lówó wọn bẹ́ńbẹ́. Kò síjọ́ kan táwa dòdò rí, kò sí àáfàá náà tó lè donate fún church, kò sí àáfàá náà tó lè donate fáwọn oníṣẹ̀ṣe kó fi kọ́lé fá. Àwọn sì ń donate sí mọ́sálásí, wọ́n ń bá wa kọ́ mọ́sálásí, wọ́n ń náwó síbẹ̀, wọ́n nífẹ̀ẹ́ wa gan. Gbogbo wa táwa lọ́lọ́run ní ká máa wù táfi rálì jẹ́ náà wọ̀ ń làwọn ń wù. Gbogbo wa yẹn pátá, àwọn ọ̀yọ́ kankan kalẹ̀, wọn ò yọ nǹkan kan kalẹ̀.
Ẹ nífẹ̀ẹ́ ara yín látòkè délẹ̀. Tí ìfẹ́ bá ti wá wà ń bẹ̀, gbogbo ohun tó dìrọ̀ mọ́ pátápátá, ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ ní jà lólè, ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ ní parọ́ mọ́, ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ ní ṣe ìṣìná pẹ̀lú ìyàwó rẹ̀ àbí pẹ̀lú ọkọ rẹ̀, bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo wàyí làwọn ń wù, gbogbo wàyí ni wọ́n ní lọ́wọ́. Àwa mùsùlùmí àmọ́ pé àwa la mọ́ jù, àwa la mọ́ jù, ẹ̀sìn wa ló dáa jù, àwa la wà lìjẹ́nà, jáànámọ̀ gbogbo wọn ń lọ, àwa la sì nífẹ̀ẹ́ ara wa yìí. Kìí ta ni ṣáá, ọ̀rọ̀ ẹ̀yìn ni ṣáá, àbòsí ni ṣáá. Gbogbo ọ̀nà téèyàn fi ṣàbòsí ara èèyàn, ọwọ́ àwa mùsùlùmí ló pín sí. Àpá àwọn náà ní tiwọn, ọmọ wọn bá wọ́n ń ranra wọn lọ́wọ́. Ẹ wo àwọn ètò tí wọ́n ń là lẹ́nu church. Wọ́n ń ṣe ètò fáwọn arúgbó. Kò sí bí church náà ṣe lè kéré tó, ó ní iye tí wọ́n mọ fáwọn arúgbó bẹ̀, bó ṣe 10 10 naira ní lóṣooṣù, àwọn náà sì lágbẹ̀kẹ̀lé pé nǹkan kan ń bọ̀. Wọ́n létò fáwọn ọmọ kéékèèké, wọ́n létò fáwọn pastors wọn. Gbogbo ètò ni wọ́n ní. Wọ́n tún wá ní débi wípé àwọn tó bá wá tọrọ nínú ṣọ́ọ̀ṣì, wọ́n tún ya owó kan sẹ́gbẹ̀ẹ́ láì tí ì mẹ́ni tí ń bọ̀. Téèyàn bá wá wọbẹ̀ tẹ́ pẹ́gbẹ̀rún, wọn ò ní béèrè pẹ́sìn wo ni wọ́n ń ṣe kún tó ràn ẹ́ lọ́wọ́. Wọn ò ní béèrè pé irú ẹ̀sìn wo ló ti ṣe rí kún tó ràn ẹ́ lọ́wọ́. Ẹ̀sìn wo bàbá rẹ, ẹ̀sìn wo nìyá rẹ, wọn ò ní béèrè nǹkan kan tí wọ́n fi ṣèrànlọ́wọ́ fún ẹ. Ìrànlọ́wọ́ mélòó làwa mùsùlùmí wá ń ṣe fúnra wa? Àwa mùsùlùmí gangan, ìrànlọ́wọ́ mélòó là ń ṣe fúnra wa gan-an? Ká tó pa àrántí ará àta. Kìíta náà kọ́ ni, àbòsí kọ́ ni, ọ̀rọ̀ ẹ̀yìn kọ́ ni. Àwa sì ń fọwọ́ sọ̀yà páwa la wà lìjánnà. Àwọn ìyókù wọn fi wọn kó náà ní o, iná jáànámà gbogbo wọn wọ̀. A máa sọ̀rọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. A máa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé àwa pẹ̀lú Ọlọ́run ńlá jọ ṣèdájọ́. A máa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ pé a ti wà ń jòkólẹ̀ báyìí, tọ́lọ́run ti ṣèdájọ́ àwọn kan lójú wa. A máa sọ̀rọ̀ bí ìgbà tó jẹ́ wípé àwa tún tan mọ́ Ọlọ́run. Ọlọ́run gangan ló bí wa, ọmọ Ọlọ́run la jẹ́, àyànfẹ́ ìyàwó rẹ̀ ló bí àwa. A máa wo àwọn ìyókù ń wò ó tí wọ́n já mọ́ nǹkan kan. Gbogbo ìwà rere, ìwà rere, wọ́n ní ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Gbogbo ìwà rere tẹ wá kà lẹ́nu Alukuran, gbogbo ìwà rere tẹ kà lẹ́nu àdìtì, gbogbo ìwà rere tẹ kà lẹ́nu tíra àwọn àáfàá yìí, mélòó là ń múlò ń bẹ̀ gan-an? Ibi àpòbòsí pin sí ọ̀dọ̀ wa mùsùlùmí ni. Ẹ gbé yẹ̀wò tó bá dìgbà àwẹ̀, ẹ gbé yẹ̀wò, kò sí ilé ọtí tí ó tà mọ́. Bẹ́ẹ̀ lọ̀lú ńlá, ilé ọtí ò lè tà. Bẹ́ẹ̀ lọ̀lú kékeré, ilé ọtí ò lè tà. Kí ló fà á? Àwọn wo ni mọtí jù? Bẹ́ẹ̀ lọ ilé aṣẹ́wó, òtẹ́ẹ̀lì aṣẹ́wó wọn ò lè tà. Wọn alájẹ òbúgbájẹ. Tó bá ti dìgbà àwẹ̀ báyìí, gbogbo ohun tí ò da láyé ìní ò ní tà. Tẹ́tẹ́ ò ní tà, aṣẹ́wó ò ní tà, ọtí ò ní tà, igbó ò ní tà, kókí ò ní tà, jìbìtì ò ní tà, gbogbo nǹkan ni ò ní tà. A máa pé àwẹ̀ tóbi, àwẹ̀ wo ní tóbi? Kò sígbà tí ò tóbi tẹ́lẹ̀. Àwa tá à ń ṣe la sinmi fún un. Gbogbo wa tá a tí ẹ tá a ní kò progress inú àwẹ̀ yìí, àwa tá à ń ṣe ńgbà táwẹ̀ dé la ṣe é. Àwọn tó jẹ́ lẹ́sìn yòókù tá a jọ múra wa lọ́rẹ̀, tá a jọ ń ṣe papọ̀, ìgbà tí wọn ò ti rí àwa, àwọn náà ò ní lè bẹ́ẹ̀, wọn ò ní lè yọjú bẹ́ẹ̀ pọ̀. Mùsùlùmí ní ṣe jù, mùsùlùmí ní ṣe àwọn kinní yìí jù. Ẹ má jẹ́ ká tanra wa. Àwọn ẹ̀sìn yòókù náà ń ṣe bọ̀, mùsùlùmí ní ṣe jù. Àwa la sì dúró ń dúró wípé àlìjẹ́nnà kọ́kọ́rọ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ wa báyìí. Àwa la dúró ní dúró wípé àà, aláwọn oníṣẹ̀ṣe, àwọn Kìrìsìtẹ́nì, wọ́n máa fi wọ́n kóná báyìí ni, ẹ̀jẹ̀ wọn ni petrol. Gbogbo ìwà tó wá dáa, ìwà rere tọ́lọ̀ ńlá kalẹ̀, ọwọ́ wọn lọ́wọ́ bámú Tí ó tọkàn ṣẹ́kù. Ẹ̀sìn lásán làwa gbé dání. Ẹ̀sìn Islam dá o, kò sẹ́sìn tó dáa tó o, àwa láwàlì jẹ́nà ń tá a gbé dání nù láàrin ara wa gan-an. Ìgbà tí ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì tiẹ̀ wá dé yìí, lọ́pọ̀lọpọ̀ àṣírí tú. Pásítọ̀ kan ń sọ, ó lóun rò pé mùsùlùmí pé ọ̀kan gbogbo wa ni, èmi lẹ́yọ̀ ọ̀kan ni, àwọn èèyàn nírọ́ ni. Ìgbà fóònù dé yìí ló di díìnì díìnì, àwọn ẹgbẹ́ díìnì ní à ń takora wọn. Wọ́n ní díìnì kan da, àwọn díìnì eléyìí, wọ́n ní díìnì eléyìí ọ̀dà, díìnì eléyìí lọ́dà. Ìrun tí wọ́n ń kí Ọlọ́run nígbà, ìrun tí eléyìí lọ́lọ́run gbà. Gbogbo àṣírí tọ́lọ̀ ń bò orí íńtánẹ́ẹ̀tì wọ́n ti ń tú gbogbo ẹ̀. Mùsùlùmí ò wá láṣìírí kankan, mùsùlùmí ò láṣìírí kankan. Bẹ́ẹ̀ bá rà àfáà mi yóò gbé fóònù dání, ilẹ̀ tọ́lọ́ ṣẹ̀ṣẹ̀ ṣe nìyí o, kì í sanwó tán o, yóò ti gbé sórí íńtánẹ́ẹ̀tì, yóò ti gbé sórí gbogbo nǹkan tá a wá ní láyé yìí, á wàá tẹ sórí íńtánẹ́ẹ̀tì kan sábà pé mo lélẹ́yìí, mo lélẹ́yìí, mo lélẹ́yìí. Àpá àwọn yòókù náà ṣe tiwa yìí pọ̀ ni, a sì ń kọ̀ǹdẹ́mù wọn. Gbogbo àwọn tó ṣe nǹkan rere ilé ayé yìí pátá la ní wọn wọ̀ náà. Gbogbo nǹkan rere tí wọ́n ṣe kalẹ̀ yìí làwa ń lò la fi ń tọrọ àlìjánnà. Ọ̀dọ̀ ọ̀hún ná, ó dọ̀ ọ̀hún, ó dọ̀ ọ̀hún. Ọ̀rọ̀ wa kàn máa ń yà mí lẹ́nu ní ṣá. Ẹlẹ́yìn ọ̀wọ́ ná, iná jáànámọ̀ ní ọwọ́, ó ṣẹ̀rọ play kalẹ̀. Ẹlẹ́yìn ọ̀wọ́ ná, iná jáànámọ̀ ní ọwọ́, ó ṣe mọ́tò dẹ̀nkùdẹ̀nkù kalẹ̀. Ẹlẹ́yìn ọ̀wọ́ ná, iná jáànámọ̀ ní ọwọ́, àwọn ni wọ́n dá báǹkì sílẹ̀. Ẹlẹ́yìn ọ̀wọ́ ná, iná jáànámọ̀ ní ọwọ́, Kùránì tá a gbé dání ga, àwọn wọ́n ń píríǹtì rẹ̀ fún wa. Aṣọ tá à ń wọ̀, àwọn ni wọ́n ń ṣe. Iléèwé tá à ń lọ, àwọn ni wọ́n dá a kalẹ̀. Gbogbo oko tá à ń dá, tractor tá a fi ń dáko ni, gbogbo tá à ń lò fún sí ọwọ́ pátá, àwọn ni wọ́n ṣe irinṣẹ́ fún gbogbo ẹ̀ látòkè délẹ̀. Dárúkọ ọṣẹ́ rẹ tí irinṣẹ́ òyìnbó ò sí ń bẹ̀. Dárúkọ ọṣẹ́ tí wọ́n ń ṣe tí òyìnbó ò ṣerú irinṣẹ́ rẹ̀ lọ́nà tó lè máa gbà ló tí ó mú dẹ́rùn wá. So àwọn tó wá ṣe gbogbo tó da àyíkalẹ̀ pátápátá, iná wọn wọ̀ ilẹ̀ ní jáde lẹ́nu tiwa. Gbogbo tí wọ́n á ṣe tó da yìí ńlá wa ń lò láfi wà lìjánà. Ìwà la wá sọnù pátápátá. Mùsùlùmí á sọ ìwà nù pátápátá, kò síwà kankan. Àbòsí ara wa ní ṣá, àbòsí ní ṣá. Tí a bá ń sọ̀rọ̀ nípa àwà, àwọn Kìrìsìtẹ́nì níwà ní ọba bá wọn gbé, àwọn oníṣẹ̀ṣe níwà. Tí a bá sì pé bíríkótó láàrin ara wọn, wọ́n ran ara wọn lọ́wọ́. Ẹ wò ó, ẹ má jẹ́ ká sọ tán, a tún padà bọ̀.